Lówelówe báyìí làálùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní ijó, ọ̀mọ̀ràn ní mọ́. Ìlú Ajítòní, wàhálà tún ṣẹlẹ̀ ńbẹ̀ pẹ̀lú bá a ṣe lẹ́lẹ́sìn mẹ́ta tó, Kìrìsìtẹ́nì, Mùsùlùmí àtẹlẹ́sìn àbáláyé, tó jẹ́ pé gbogbo wọn ni wọ́n jọ ń gbé pọ̀, àmọ́ kò wá fẹ́ sàlàáfíà mọ́. Ò bàdúrà ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ náà ni ìtàjẹ̀sílẹ̀ tó pọ̀. Ọ̀sẹ̀ tó kọjá la sì gbélé tó jẹ́ wípé wọ́n ní lábúlé Bífárìn, wọ́n mú ọkùnrin kan, wọ́n sì gé lórí, wọ́n sọ sórí pópó. Àmọ́ lélẹ̀ tá a tún jí gbọ́ ní yàjóyàjó, wọ́n tún ní arábìnrin aláboyún kan ni wọ́n lọ́ọ́ máa abúlé Àríwàṣe ni ó ṣàtìpó lábúlé Bífárìn, òun àtọmọ mẹ́rẹ̀ẹ̀rin. Wọ́n ní wọ́n sì àwọn ọ̀dọ́ àjìjàgbara, wọ́n sì gbẹ̀mí wọn. Ah, ilé ìlágbára! Àwọn èèyàn sì dákẹ́, kò sì sí nǹkan tá a rí ṣe sí. Àwọn olóyè, àwọn ọ̀tọ̀kùlú, àwọn mọ́gàjí nílùú Ajítò ní wọ́n sì rọ́rọ̀ sọ sí, wọ́n sì ń pààyàn. Mọ̀kànmọ̀kàn ló yẹ kànyàn, yóò kanra lé yín jọ kan, yóò kàn yín, yóò kàn mọ̀lẹ́bí yín. Ẹ̀yin aláṣẹ yẹ wá nǹkan ṣe sí, ẹ má jẹ́ kí ìlú Ajítòní ó bàjẹ́. Mo jẹ́rìí orílẹ̀-èdè Nàìjíríà, ẹ já wálé jàre. Orílẹ̀-èdè Nàìjíríà kò sírú wàhálà yìí ń bẹ̀. Àwọn olórí wọn, wọ́n gbà kán pa àwọn ju kán pọ̀ ọmọ ìlú lọ. Àmọ́ nílùú Ajítòní, àwọn olórí wọn, ayé wọn ti ta. Mo mọ sọ́ngbà gbogbo ayé wọn ti rún, tí wọ́n ti ṣègbé. Ìbò ni wọ́n ń bá kiri bí ẹni pé Bòkọ́lá wà ń bá kiri lórílẹ̀‐èdè Nàìjíríà, tó jẹ́ pé pẹ̀lú bí bò ṣe ń bọ̀ lọ́dún tó ń bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 2023, àwọn olórí wa, ọ̀rọ̀ òbò tí ẹ̀ ká wọn lára lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀rọ̀ aráàlú, bí nǹkan ó ṣe dáa fún mẹ̀kúnnù tó lórí tẹlẹ́mù làwọn ń bá kiri. Àmọ́ lábúlé Ajítòní, owó tí wọ́n fi ń gba fọ́ọ̀mù gan-an ń kọ́. Bẹ́ẹ̀ náà làwọn tó sì wà ń jọba ni wọ́n ń kówó jẹ nílùú Ajítòní, tí rí ẹ̀ ò lè ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọlọ́run bá wa torílẹ̀‐èdè Nàìjíríà wa ṣe dáadáa sí i. Àmọ́ nílùú Ajítòní, àwọn olórí wọn, èpè láàmú fi sìn wọn àti gbàdúrà tó ẹ̀já bẹ̀rẹ̀ sí wó wọn lépè. Ọmọ onífẹ́ àbùrẹ́, ọmọ adáde owó rẹ̀ mọ́ Omiṣọpẹ́ Ọláníyè ló kọ tèmi. Àgídìgbò rèé, lówe lówe làámọ̀ lù, ọlọ́gbọ́n ni ó mọ̀ yé, ọ̀mọ̀ràn náà ni ó mọ̀ mọ́.